Àwọn ọlọ́pàá àtàwọn ajínigbé tó jí akọ̀ròyìn, ìyẹn journalist kan gbé, wọ́n ṣínà ìbọn bolẹ̀ fúnra wọn o, wọ́n dojú ìbọn kọra wọn o nílùú Èkó. Ẹ wá gbọ́ ìbọn bí ṣe ń ró kakakakakaka, tẹ́jẹ̀ ń sàn bàlàbàlà ńlẹ̀. Bó o ló ṣe ṣẹlẹ̀? Kí lorúkọ akọ̀ròyìn tí wọ́n jí gbé táwọn ọlọ́pàá dóòlà ẹ̀mí ẹ̀ nígbà táwọn àtàwọn ajínigbé tí wọ́n dojú ìbọn kọra wọn? Bó o ló ṣe jẹ́? Mo tún ti kó o dé o, bó ṣe ń lọ ni o, ibi tá a ti ń fúnra wa ní latest update àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa, bó ṣe ń lọ. Wò ó, ẹ̀yin èèyàn wa, ìròyìn èyí tó tẹ̀ wá lọ́wọ́ níròyìn nǹkan kan tó ṣẹlẹ̀ o nínú ọ̀sẹ̀ tó kọjá yìí, lálẹ́ ọjọ́ Thursday ó ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o. La gbọ́ wípé akọ̀ròyìn kan nípínlẹ̀ Ògùn tí wọ́n porúkọ ẹ̀ ní Ṣeun Ọdún Ẹ̀yẹ, ẹni tó ní ìwé ìròyìn kan tó gbajúgbajà, ìyẹn magazine nípínlẹ̀ Ògùn, táwọn ajínigbé tí wọ́n jí gbé. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ o, ọ̀rọ̀ bẹ́yìn yọ. Kí ló ṣẹlẹ̀ gangan? A gbọ́ wípé lọ́jọ́ Thursday, ìyẹn ọ̀sẹ̀ tó kọjá yìí, ní nǹkan bíi ọwọ́ aago 8 ó kù ìṣẹ́jú 10, nígbà tí alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ tó ń bọ̀ láti ìlú Abẹ́òkúta wá sílùú Ìjẹ̀bú Òde, la gbọ́ wípé àwọn ajínigbé kan wọ́n kọlu alàgbà yìí o, tí wọ́n sì jí gbé tìmọ́tò tìmọ́tò. Wọ́n ní ṣùgbọ́n nǹkan tó wá ṣẹlẹ̀ ní wípé ìgbà tó dàárọ̀ ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, náà bá pè ìyàwó ẹ̀ o wípé àwọn ni o, àwọn ajínigbé ni o, àwọn ti gbé ọkọ rẹ̀ o, owó tí ò sì dín tí ò já létí ní ₦30 million òun làwọn máa gbà, kán yá tètè lọ ṣe kíni, kí wọ́n lọ wá owó wá o. Para ní ẹni tó jẹ́ ìyàwó ẹ̀ ló bá mọ̀ lọ rìpọ́ọ̀tù ìṣẹ̀lẹ̀ fáwọn ọlọ́pàá o, wípé ó ti ṣẹlẹ̀ o, wọ́n ti jí ọkọ òun gbé o, 30 million náà ní kò ń lọ wá wà. Níyàwó bá ń pariwo wípé ibo làwọn ó ti rí 30 million. Wọ́n ní báwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe pakítí mọ́ra nìyẹn o. Àwọn ọlọ́pàá pakítí mọ́ra, wọ́n jà fitafita, wọ́n ṣiṣẹ́ akọni. Ẹ wá gbúròó ìbọn bíbọn ṣe ń dún ní kòṣẹ́kòṣẹ́ o. Ṣùgbọ́n wọ́n ní lẹ́yìn eléyìí làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, alàgbà Oyèyẹmí tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, òun ló fọ̀rọ̀ ilé ta o, wípé làwọn bá gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ wípé àwọn ajínigbé yìí, wípé wọ́n ti gbé alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ, wọ́n ti gbé wá sílùú Èkó, wípé agbègbè kan ní Ìdímù nílùú Èkó, ibẹ̀ ni wọ́n fara pamọ́ sí o, tí wọ́n ti ń retí kí wọ́n gbé owó túlùtúlù ₦30 million pé kí wọ́n ó gbé wá. Bó ló ṣe wá jẹ́ gan o? Wọ́n ní kí alẹ́ tó jẹ́ kọmíṣánná àwọn ọlọ́pàá nípínlẹ̀ Ògùn, alàgbà Frank Uba, bá ní báyìí information yẹn ṣe tẹ̀ wọ́n lọ́wọ́ ní Frank Uba bá darí àwọn ọlọ́pàá, ìyẹn àwọn ọlọ́pàá tó wà ní Mọbalùfọ̀n níjẹ̀bú Òde, wípé à ó yá, ó yá, ó yá, ẹ tètè ṣe kíni, ẹ tètè pakítí mọ́ra o. Wọ́n ní bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe pakítí mọ́ra nìyẹn o, ló bá dìlú Èkó. Kódà nǹkan tí mò ń sọ yìí, láàárọ̀ òní yìí gangan ló ṣẹlẹ̀ o, láàárọ̀ òní yìí ló ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ ń sàn bàlàbàlà. Bó ló ṣe wá ṣẹlẹ̀ gan? Wọ́n ní bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe dé agbègbè Ìdímù níbi tí wọ́n sọ pé wọ́n fara pamọ́ sí pẹ̀lú ẹni tí wọ́n jí gbé yìí, wọ́n ní bí wọ́n ṣe dé agbègbè ọ̀hún ni wọ́n bá rí mọ́tò kan, Camry, tó jẹ́ pé alàgbà yìí ó wà nínú rẹ̀. Wọ́n ní bí àwọn ọlọ́pàá àti àwọn ajínigbé rẹ̀ yìí bí wọ́n ṣe dojú ìbọn kọra wọn nìyẹn o. Nìbọn bá ń dún ní kòṣẹ́kòṣẹ́, nìbọn ń dún kàràkàkàkàkàkàkàkàkà. Kódà bẹ́ẹ̀ bá wo mọ́tò yìí, ẹ rí wípé ẹ̀jẹ̀ ń bẹ lára ẹ̀. Ìgbà tí wọ́n ń sọsẹ́ fúnra wọn nìyẹn o, tí wọ́n ń dojú ìbọn kọra wọn. Kódà wọ́n ní àwọn ọlọ́pàá ṣe ń téèyàn kan ò ṣe rí lónìí o, wípé wọ́n gbìyànjú gidi, wípé wá gbúrò mọ́ àwọn ará àdúgbò kan wò pé sógun ò ti wọ̀lú. Wọ́n ní ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dojú ìbọn kọra wọn, wípé ìbọn mọ̀ fẹ́ẹ̀ tó bí wákàtí kan ó dín ní ìṣẹ́jú 15, ìyẹn 45 minutes, làwọn ọlọ́pàá àtàwọn ajínigbé tí wọ́n jí alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ tí wọ́n jí gbé o. Wọ́n ní bí ìbọn ṣe ń lọ, wọ́n nígbà tó dé ìkóríta kan, alàgbà Ọdún Ẹ̀yẹ tó jẹ́ publisher Issues Magazine nípínlẹ̀ Ògùn, wọ́n ní àwọn ajínigbé yìí, agbára wọn ò gbé mọ́.
Wọ́n nígbà tágbára wọn ò gbé mọ́, ìbọn bà wọ́n, wọ́n lẹ́jẹ̀ ń sàn ní bàlàbàlà. Kódà bẹ́ẹ̀ bá rí inú mọ́tò ọ̀hún, ẹ rí i pé gbogbo bẹ̀lẹ̀ jẹ́ kún, wọ́n lẹ́jẹ̀ ń sàn bàlàbàlà ńlẹ̀. Wọ́n nígbà tó yá làwọn ajínigbé bá ṣe kíni, náà bá fẹsẹ̀ fẹ́ o, wọ́n fẹsẹ̀ fẹ́ wípé ọwọ́ àwọn ọlọ́pàá ó dùn wọ́n ju ti wípé bẹ́ẹ̀ bá rọ́kọ̀ ìyá ẹni yóò padà fẹsẹ̀ fẹ́ náà ni o. Wọ́n láwọn ajínigbé ọ̀hún wọ́n ṣe kíni, wọ́n rọ́kọ̀ ìyá wọn lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n padà fẹsẹ̀ fẹ́ ni o. Wọ́n ní nínú mọ́tò tí wọ́n fi alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ tí wọ́n fi sí, wọ́n yá fi mọ́tò lẹ̀, ló bá di kíni, náà bá gbagiri lé, náà bá ń sá lọ o. Kódà àwọn ọlọ́pàá, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, alàgbà Oyèyẹmí, ó fìròyìn ọ̀hún ta. Ó ní ṣé ẹ wá rí ní tó ṣẹlẹ̀ ní wípé ó ní gbogbo wọn pátá ló fara gbọta o. Kódà ó ní gbogbo ilé ìwòsàn tí máa ń bẹ lágbègbè Ìdímù, tẹ́ ẹ bá ráwọn èèyàn kan tí wọ́n bá wá bá yín wípé ẹ bá wọn yọ tá a bọ́n, ẹ bá wọn tọ́jú ìjàmbá tó wà lára àwọn, agbẹnusọ àwọn ọlọ́pàá alàgbà Oyèyẹmí ó ní ẹ kíyèsí yẹn dáadáa, ẹ tètè yá fi tó àwọn ọlọ́pàá létí wípé àwọn oníṣẹ́ ẹbí yẹn nìyẹn o. Ó láwọn oníṣẹ́ ẹbí nìyẹn. Ó nítorí pé ìbọn bà wọ́n tí ì ṣe díẹ̀, wípé kódà ó dín díẹ̀ ní wákàtí kan ni tí wọ́n fi ṣe kíni, tí wọ́n fi dojú ìbọn kọra wọn àtàwọn ọlọ́pàá. Wọ́n ní ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn ọwọ́ àwọn ọlọ́pàá dùn wọ́n, ara wọn ò gbé mọ́ bí wọ́n ṣe fi mọ́tò lẹ̀ àti alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ tí wọ́n jí gbé, tó jẹ́ olùdásílẹ̀ iléeṣẹ́ Issues Magazine tó wà nípínlẹ̀ Ògùn. Wọ́n ní bí wọ́n ṣe fi ilẹ̀ nìyẹn o. Borí ṣe kó alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ, borí ṣe kó yọ rèé o lọ́wọ́ àwọn ajínigbé. Ọjọ́ Thursday tó kọjá òun ni wọ́n jí alàgbà yìí gbé. Wọ́n sì ṣe kíni, wọ́n pè ìyàwó pé lọ́jọ́ Friday, láàárọ̀ Friday, pé kán lọ wá 30 million wá tó bá fẹ́ rí ọkọ wọn. Ṣùgbọ́n one way or the other, àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn, wọ́n rí intelligent gbà tóbi di pé ìlú Èkó ni wọ́n gbé alàgbà ń wá. Ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, àwọn ajínigbé fẹsẹ̀ fẹ́ o nígbà tọ́wọ́ ọ̀gbọ́n àwọn ọlọ́pàá tó ṣe kíni, tó dùn wọ́n. Kódà kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ó gbóṣùbà káre fún gbogbo àwọn ọlọ́pàá. Ó ní iṣẹ́ dáadáa lẹ́ṣe, iṣẹ́ rere lẹ́ṣe, tó rán ní wípé alàgbà tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí ṣe wọn ọdún ẹ̀yẹ. Wọ́n ní kódà èèrà òrìn kò sí nǹkan kan tó ṣe alàgbà ọ̀hún, kókó sì lára ọ̀tá ẹ̀ ló le. Wọ́n wá ní wọ́n ti wá gbé mọ́tò ọ̀hún àti alàgbà ọ̀hún, wọ́n ti ṣe kíni, wọ́n ti gbé wọn lọ sólùlé ọlọ́pàá tó wà nípínlẹ̀ Ògùn láti tún lè ṣe iṣẹ́ ìwádìí tó ṣe kíni, tó mọyán lórí, kọ́wá ó lè tẹ gbogbo àwọn èèyàn tí wọ́n sọra wọn da jínigbé nípínlẹ̀ Ògùn tó wá jẹ́ pé ìpínlẹ̀ Èkó ni wọ́n gbé wọn wá. Èmi kàn ní kí n fi tó yín létí ni o wípé Ọlọ́run ti ṣe o, orí ti kó alàgbà, the publisher of Issues Magazine tìpínlẹ̀ Ògùn, alàgbà Ṣeun Ọdún Ẹ̀yẹ, wípé àwọn ọlọ́pàá ti gbìyànjú o, wọ́n ti ṣe kíni, wọ́n ti gba alàgbà ńlẹ̀ kúrò lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí alàgbà ọ̀hún gbé láìsan èépìnì lásán tó jẹ́ pé wọ́n dojú ìbọn kọra wọn ni. Èmi ní kí n fi tó wa létí ni o, kẹ́yìn náà lè mọ bó ṣe ń ṣẹlẹ̀, kẹ́ ẹ lè mọ bó ṣe ń lọ ní gbogbo àwọn ìlú wa, gẹ́gẹ́ bí ìlérí wa tá a ṣe wípé a ní jẹ́ kójú wa ó fọ́, bẹ́ẹ̀ la sì ní jẹ́ kí tí wa ó di sí gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Bẹ́ẹ̀ bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì wa fúngbà àkọ́kọ́, ẹ mọ́ gbàgbé ẹ subscribe sórí ìkànnì wa. Bẹ́ẹ̀ bá ti subscribe tán, kíní kan ń bẹ níwájú ẹ̀ bí agogo, ẹ tẹ̀ sí notification bell, atanilólobó ni. Bàbá ń ṣe live show lọ́wọ́, yóò ta yín lólobó. Bàbá dẹ̀ fi fídíò tuntun sórí ìkànnì wa, yóò sọ fún yín. Ẹ wò ó, a ní rí jù báyìí lọ. Ẹ bá wa pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà Tẹlifíṣàn ní o. Online TV táwọn ayé ń wò.